Òun gán mà fún rẹ̀ pé rọ́ọ̀lù òun pa.
Karamakumullah.
Bójú bá kú fídíò bá kó òun àtọ́lọ́hún nìkan, yóò tó máa fi Ọlọ́run má bínú o, níta jẹ làwọn o, torí ọ̀nà tóun lè gbà rówó ní pèpè sí òun.
Allahu akbar.
Àwọn tàṣọ fúnfà àwọn náà pèpè sí tiwa náà.
Bẹ́ẹ̀ni.
Ó ní báwa náà ṣe gba pèpè tiwa.
Masha Allah.
Àyè bẹ́ẹ̀ kọ́?
Akramakumullah.
Mọ̀ ṣé wọ́n máa sọ fún mùrídìí ni wípé òun àtọ́lọ́run làwọn jọ ṣe mítìnì májúmọ́ yìí lálẹ́ àná. Ẹ̀rí pé tètè jáde sí mọ́sá ìsún ní nígbà mo bá sẹ́dẹ̀bì kan bẹ́ẹ̀, màláíkà Jibril lọ yọ sí mi lára ògiri báyìí. Ó ní sọ fẹ́yìn mùrídìí mọ̀ká dáàmú ramani, ó ní là ọlọ́mọ rẹ̀ kó kù, àwọn sì pẹran, àwọn sì gbá yọka gbogbo ẹ̀, òun náà mọ gbọ̀n. Mọ̀ká dáàmú sọ̀rájù, ó ní là yọ sọ tiẹ̀ náà fún, yọ wàá jíṣẹ́ fún gbogbo wọn lẹ́yìn kọ̀ọ̀kan, yọ wà ló ń kálukú lè mú owó wa. Kò rí màláìka fa, wọ́n bá fojú kan màláìka kò ní sun ayé fa.
Bẹ́ẹ̀ni.
Láàbù sọ̀rọ̀ àlàhùn yàwó mọ̀ yìí sí àbí.
Bẹ́ẹ̀ni.
So òun náà ń pèpè sójú ọ̀nà bóun náà ó ti jẹ. Òun jálàbí tó jòkó lẹ̀, òun náà ń pèpè sójú ọ̀nà bóun náà ó ti jẹ. Gbogbo tí ò rí lọ́lọ́run rí inú yẹpẹ̀ ọ̀là ọ̀là ni npẹ́ á nǹkan kan bẹ̀rẹ̀ ọkàn yìí ti ń dààmú ẹ̀mí, nǹkan ọ̀dààmú ẹ̀mí ẹ̀ lọ́wọ́. Ẹwà àwọn ẹwà àwọn ẹwọ yẹpẹ̀ alágbárí.
Ayakumullah.
Àwọn tí wọ́n máa yẹpẹ̀ wò gidi, báwọn bá ti wò ó, gbogbo ń tọ́ jẹ lánàá àti jẹ ẹ̀ta àti jẹ ẹni làwọn máa sọ, kọ́ làwọn tó ń sọ ń tó ṣe lọ́la. Òun náà wá mú arúmọjẹ yẹpẹ̀, ó wá kan ọpọ́n kalẹ̀, ọkàn sàárè, ó wá gbé sàárè síwájú, ní wọ́n ń fọwọ́ là, ní wọ́n ń fọwọ́ là. Ó ní ah, ajá ajá, ah, èé ṣe ẹ̀yin àtàlẹ́ ní gbólóhùn aṣọ, àwọn ò ní gbólóhùn aṣọ nígbà tẹ́ni kankan ọjà, ah, ìjà kan ń bọ̀, ebo ní wọ́n jà tẹ́lẹ̀ ni, ó sọ àtúndì ìjà kan ń bọ̀, tọ́ wá de sí ìjà fáá. Òun ọkàn bọ́kàn ọba mú ọkàn sá mu sọlọ́run náà là ń ṣe yín náà fún.
Wa ila Thamuda.
Àwọn àjọ àwọn ànábì Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, àwọn sì ń bọ̀ farabalẹ̀, wọ́n ṣiṣẹ́ fọlọ́run ni, àmọ́ wọ́n jìyà, ìyà ó jẹ wọ́n gan.
Ayakumullah.
Ìyà làwọn ò fẹ́ jẹ mọ́ lónìí nísìn, kódà ìyàwó gan ò fẹ́ jìyà. Báwa bá ń bẹ lérí yá Allahu ya Karimu tó dún wọn ò ní jẹ haramu, àbá bóbi ọba kọ́ lẹ́ yóò sì domi olómi.
La ilaha illallah.
Èkó wa náà fi wá di wípé kó wa ń dojú ẹ̀rù ọgbọ́.
Akramakumullah.
Wàhálà táwa afa wa ń fà láàrin ara wa nísìnyí ò jẹ́ aráyè mójútó ntọ́lọ̀ wọn wa mọ́. Ìjà wa afa báyìí nísìnyí, ìjà tá bẹ̀rẹ̀ báyìí nísìnyí, bẹ́ẹ̀ ń tẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí nísìnyí, ó lè dọ̀la kiri ẹnìkan ó yí ọgbọ́ kiri rẹ̀ ọ́ dàrú, kọ́kàn sùn kọ́kàn tají pé tala tó lè bájà lónìí o, yọkàn wọ́n pé ah, Jackman ṣe program lánàá, yọkàn kan ní èsì ọ̀rọ̀ fún Jackman lérí ọ̀rọ̀ anabi sọ́líù. Ṣé bàbá rẹ̀ ń sọ́líù? Jẹ́jẹ́ ní ń sọ̀rọ̀ sọ́líù fúnra mi, ṣé bàbá rẹ̀ ń sọ́líù? Àmọ́ fámìlì pẹ̀lú sọ́líù ọgbọ́n yọkàn wá bẹ̀rẹ̀, yọ wá ṣe program wákàtí kan lérí ọ̀rọ̀, yọ máa wá bú mi. Ẹ tọ ẹ dákun, kò sí dá lóhùn ń bọ̀ sínú bàbá rẹ̀ ọ̀wọ́ náà. Tèmi wá sọ̀rọ̀ tèmi tọ́ bẹ̀rẹ̀ sí àtàkì mi ọgbọ́.
Akramakumullah.
Èyí ń bo láti ráyè mójútó ń tọ́ yẹ ká mójútó.
Allahu akbar.
Àwọn anábì Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, àwọn ọ̀bára wọn jà. Òun lọ fa pé la nufarriqu bayna ahadin min rusulihi. Àwọn anábì tí wọ́n sì wá, wọn ò bú àwọn anábì tó ṣáájú, wọn kọ júbà àwọn tó ṣáájú náà. Tán bá júbà àwọn tán, wọn wà bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Òun nígbà tá ànábì Muhammad dé, Ọlọ́run wá ní wa anábì kó àfọ̀nsẹ́ lóòótọ́, àfọ̀n rìsálà, àmọ́ júbà àwọn tó ṣáájú.
Allahu akbar.
Ọlọ́run wa ń dákọ̀ àwọn ànábì tó ti ṣáájú ẹ̀, ní wọ́n ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí fún ànábì Muhammad, ká ànábì ò lè bá a mọ̀ wípé àtàwọn tó ṣáájú òun ṣiṣẹ́ eré iṣẹ́ wọn náà la fẹ́ kí wọ́. Ọlọ́run wa ní fábí udahum muqtadi. Eré ìmọ̀ náà tàwọn ànábì Ọlọ́run tán lọ ni ìyá ni kí wọ́n ànábì náà ọmọ ibẹ̀ ni wọ́n máa tọ̀ láyé wọn ni wọ́n máa tọ̀ táwọn ń tọ́ láyé àwọn bàbá tàná mọ́ tọ́ra láwọn bàbá tàná ò sí lójú ọ̀nà. Àná Muhammad sọ pé Isa ò sí lójú ọ̀nà, kò ní Musa ò sí lójú ọ̀nà. Ẹ̀sìn Musa ẹ̀sìn Júù ni, ẹ̀sìn Isa ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì ni. Àná Muhammad gbé Ìsìlámù dé, tòun ti bẹ́ẹ̀ bó jẹ́ pé Ìsìlámù rẹ̀ ó yàtọ̀ fún ti Isa, ó ti yàtọ̀ fún ti Musa o, tòun ti bẹ́ẹ̀ kọ̀ǹkọ̀ndẹ́mù Isa, kọ̀ǹkọ̀ndẹ́mù Musa, ó láwọn méjèèjì aṣáájú ni wọn, ẹni ìmọ̀nà ni wọn.
Allahu akbar.
Àmọ́ àwọn òsín péjì kan náà. Tó àwa tòní dé nísìn, à ń bú àwọn bàbá àtàná wípé àwọn bàbá yẹn wọn ò rí sẹ́sẹ̀ wàlẹ́ àlùkò, àwọn bàbá wọn ló yìí ṣe wàhálà. Tọ́ba yẹ pé àwọn bàbá àtàná wọn bá ń bẹ láyé dùn ní, wọn ó ti gba gbogbo ilẹ̀ Yorùbá tí ò ní ṣẹbọ kankan bẹ̀ mọ́. Tọ́ba yẹ pọ́lọ́ ń bá yọ̀ǹda ẹ̀ mú fún wọn kó lo bí 200 years láyé ni, pàápàá jùlọ lọ́wọ́ àwọn àfàǹdà kò kéwù kò béèrè èèyàn 500 lọ́wọ́ ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, half a million nílẹ̀ Yorùbá.
Half a million. Kẹ́mi wọn á lọ gùn sí.
Kẹ́mi wọn á gùn kan lo 200 years pẹ̀lú àlàáfíà láyé. Gbogbo ilẹ̀ Yorùbá pátá.
Wọ́n sọ di mùsùlùmí tá.
Ká tó wá sọ tàwọn sí Adam.
Rahimahullah.
Ọmọ eléegun, ọmọ olóòsà, ọmọ onígun, ọmọ gbogbo wọn sì dàbà sẹ́tígẹ́sì báyẹn.
Masha Allah.
Ijó àwa ti wá dé tá n bára wa jà nísìnyí, ká sọ kèfèrí tá a wẹ̀ sí Islam.
Wọn ò lè gba tiwa, àwọn ò lè gba rìsálà wa. Rìsálà ká mú lọ́wọ́ tá ń lò lónìí. Ọ̀gbọ́, kìí ṣe rìsálà la mú lọ́wọ́ tá ń lò lónìí.
Àgbọ́yé.
Ní tá a mú lọ́wọ́ tá ń lò lónìí, òun náà ń pè ní Baitul Ankabut, ilé aláǹtakùn. Ẹ bá fẹ́ rí fíìmù tó dáa, ó ti yé báwọn táwọn àfa àtàná tí kèfèrí ò tó bẹ̀ tó dúró tì wọ́n, tó ní àfa kí ló ṣe kò sí.
Masha Allah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wọ́n ń dúró ti àfa nísìn.
Ń challenge
Nǹkan kò sí ní ṣe. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Nǹkan kò ní ṣe.
Ń challenge àwọn afáǹjọ ní. Sáfà tó lè sọ̀rọ̀ sí wọn.
Àwọn àfa àtàná wọ́n sì dá yẹn jòkó, jókòó, ó sì jòkó.
Ẹbí sí Ọlọ́run lọ́wọ́.
Fẹ́ẹ́ di sí Ọlọ́run lọ́wọ́ nù. Ọ̀gbọ́.
Akramakumullah.
Àwọn àfa dá nǹkan ò púpọ̀ lánàá. Ah, lónìí nísìnyí àrí nǹkan kan dáwò mà. Ó wá di ariwo lásán àti fọ́nbù àti ebu. Ọ̀rọ̀ wa di pé àfa náà ti mọ̀ pé òsì karama ma ni kó wa bá ń fowó rà.
Allahu akbar.
Bá ń fowó ra karama.
Owó ra karama lónìí.
Kèfèrí tó ṣe mọ̀ yí pé eré ìyá àwọn ọjọ́ ń gbàdúgbò ni, ó sì lè kó bá wọn, ó lè da nǹkan sí mọ́sálásí wọn, àbí kó da nǹkan sí mímbàrí, yóò máa lè bùn wọn lówó.
Allahu akbar.
Yóò máa lè pẹ́ bá ń fún abọ́dẹ̀, bá ń fún wọn. Wọn ni àfa malim ẹ wọn ni ẹ kò sí já, àgbọ́dọ̀ já. Àwọn bàbá ta náà ṣe bẹ́ẹ̀. Àwọn sọ fún kèfèrí ni pé Ọlọ́run fẹ́ lóye àyíkú ń bẹ̀ ni àfọ̀njọ́ mẹ́jọ.
Allahu akbar.
Kèfèrí náà wà ní ẹ fún mi njọ́ mẹ́jọ, ẹ já wọ́n àjọ fi lé, wọ́n jọ fi gagbága àwọn àfa.
Al-Qur'ani ó sì wín ni.
Ah, Al-Qur'ani ó wín ni mà. Ní tí máa ṣe ń bọ̀ kí n lọ́wọ́ wa rán oyin sí. Oyin bá ta wọn lé wọn, bá ta wọn ta kúta fúnra wọn ni wọn kó mbẹ fúnra wọn. Alọ́mọ búlọ̀ àwọn afáwọn ẹja fi wọn lẹ̀ làwọn bá fi gbalẹ̀ bí wọ́n ṣe gbalẹ̀ fún Ìsìlámù lọ́nu. Tọ́ Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Ẹ jẹ́ akéwùlọ àfà.
Wa ila Thamuda.
Ẹ anabi sọ́ọ́lì lónìí.
Akhahum Salihan.
Pẹ̀lú ògùn Ọlọ́run ti sọ́ọ́lì yìí nìkan láfẹ̀ẹ́ sí lónìí. Ó ti yé báwọn. A máa ṣe ti anabi tó bá tẹ̀lé lẹ́yìn rẹ̀.
Qala ya qawmi.
Anabi sọ́ọ́lì wọn ń pè àwọn àjọ rẹ̀, wọn náà bẹ̀rẹ̀ sí ṣe wáàsí fún wa.
Ibudullaha.
Ẹ̀sìn lọ́hùn.
Ma lakum min ilahin ghayruhu.
Kọ̀sọ́ba kan tẹ́ ẹ lé pé òun tún lọ bá yín lẹ́yìn ọba tó ń pè yín fún yìí.
Huwa ansha'akum minal ardi.
Wa ansha'akum minal ardi. Òun ló dá yín láti lẹ́lẹ̀.
Wasta'marakum fiha.
Ó wá fi jẹ àrólé ista'marakum fiha. Ó ní ẹ máa gbé ilé ìrọ̀rùn, ẹ máa gbélẹ̀ lórí ìrọ̀rùn, ẹ máa gbé ayé lórí ìrọ̀rùn, ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa ná, ẹ máa lò, ẹ máa gbádùn ayé. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ fún yín.
Fastaghfiruhu.
Ẹ wá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run bí àwọn aburú tẹ́ ẹ ti ṣe sí.
Thumma tubu ilayhi.
Ẹ sì darí padà sọ́dọ̀ rẹ̀.
Inna rabbi qaribun mujib.
Inna rabbi, ọba mi tí ń sọ fún yín, qaribun, ọba náà súnmọ́ yín, ń bẹ́lẹ́gbẹ̀ẹ́ yín bí n ti ń bá yín sọ̀rọ̀ yìí. Mujibu, kọ́lá tẹ́ ẹ bá pè é pé ọba yín yanjú nǹkan kan nísìnyí náà ni ọmọ ṣe yìí.
Qalu ya Salihu.
Yọ̀ọ̀dà fún ọ ńgbọ̀ ya lẹ́nìkan bá tún dé lára tiwọn náà. Gbogbo àwọn tó kó náà ṣe wá àkùndàrú kan bá tún dé lára tiwọn náà. Ọ wá lanu pé ya Salihu.
Ya Salihu.
Salihu kọ́ ń bọ̀ ẹ pé àgbákò làwọn kèfèrí lónìí à ọmọ sùwébà kọ́ ni àkànó ọmọ sùwébà yọ bẹsẹ̀ abala bàbá rẹ̀ àbálọ wọn ṣe wá sí fún èmi ẹsẹ̀ gbé bàbá rẹ̀.
Ya Salihu.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ ìtàn tí ọ̀dà, wọ́n máa sọ rádaràda. Òun náà wà ní dé wọn ń pè wọ́n sọ́ọ́líwù.
Qad kunta fina.
Ọ̀rọ̀ rẹ̀ mà tiẹ̀ já wa lójú. Àwọn tó fi ní kọ́dí kúńtà fi iná màrújú wọn mẹ́ kọ́bílà hádà. Èyí tó wá gbédè yìí mà wá jọ wá lójú kúńtà fi iná màrújú wọn. Aròpọ̀ onílàákà yìí ni ìwọ tá à ń fọkàn sí pé tó bá dọ̀la ìwọ láàfi sídi tọ́ra àrípé làákà yìí rẹ jẹ́nà púpọ̀, ọ ṣàpù púpọ̀, ó mú lẹ́nu púpọ̀, ó ní làákà yìí, ó mú bérebére, ó dúró lọ́wọ́ ọkùnrin, ó sì ní làákà yìí, ó mú lẹ́nu, ẹnu rẹ̀ dá lọ́rọ̀. Àti wá fọkàn sí wípé báwa bá lọ tán ìwọ láàfi sídi òòsà tó ọmọ bá rúlu ẹ̀, ìwọ lọ́wọ́ dé lọ nígbà náà ọba kan tó ń bẹ́ ń bì kan á èyí tó ń gbé wáyé ọ disappoint ara rẹ láyé sàwà.
Àtẹnihànánà.